Lọ sínú ọgbà Daaru Dawa Irshad, a pè é Asayid Abdul Latif Muhammadu Awal Alutifi, àbí kí ni?
Wọn náà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kọ́kọ́ tí ń jẹ́ báyìí. Naam, falyatafaddal mashkura.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها السلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودة، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن، شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي أني فإني قريب أجيب دعوة الداء إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم.
Ẹ bá ń gbọ́ lọ́n tóbi o.
Allahu akbar.
Ṣábí ó tún jọ mí lójú láìka tíkè. Aládé ó tún jọ mí lójú láìka tíkè. Tó ṣe tuntun nínú ayé mi bàbá ń Bàrígà. Nínú ẹ̀mí lójúkorojú nínú ayé mi. Olówó orí mi Bọ́lájí tẹ̀bà nìyẹn pọ̀. Olówó orí mi dọkọ ìyá mi máa sinmi lọ.
Òṣùpá di olóòtú tẹ bàbá Bàrígà.
Ìfọ̀tà Bọ́lájí tó ní kò dùn tó. Lọ́wọ́ yín bá dùn débẹ̀ kí ẹ lọ tún ṣe. Àdìyó ló ń dún lọ́wọ́ mo gbọ́ pé ń kún. Àdìyó ló ń dún lọ́wọ́ mo gbọ́ pé ń kún. Gídádò ọmọ wò mí tọ́pẹ́ lọ́kọ̀ ìyá mi. Ṣé aládìyó ló ń dún lọ́wọ́ mo gbọ́ pé ń kún. Sálàǹgbà tí ń lérí kì í ṣàná o. Múrí. Àdìyó. Sálàǹgbà tí ń lérí kì í ṣàná o. Àlè yá yín ju bàbá yín àní sínú ni o. Aládìyó ló ń dún lọ́wọ́ mo gbọ́ pé ń kún. Sálàǹgbà tí ń lérí kì í ṣàná o. Àlè yá yín ju bàbá yín àní sínú ni o. Jẹ́fìlà kó kápá gbádà ọkọ̀ ìyá mi. Múrí jẹ́fìlà kó kápá gbádà ọkọ̀ ìyá mi. Gídádò ọmọ wò mí tọ́pẹ́ bàbá Bàrígà. Gídádò ọmọ wò mí tọ́pẹ́ bàbá Bàrígà. Ohun tí mo bá wá di òjò rí ẹni lọ. Gbàmí ọkọ mọ̀ ń sọ́ra tún ọmọ tẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀. Gbàmí ọkọ mọ̀ ń sọ́ra tún ọmọ tẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀. Ó ní tí mo wá bá wá di òjò rí ẹni lọ. Ọlọ́run ló ní ó mọ̀ ṣe kí ẹ lọ sinmi.
Òṣùpá di olóòtú
Tètè bàbá Bàrígà. Ẹbí fọ̀tà Bọ́lájí tó ní kò gùn tó. Owó yín bá dùn débẹ̀ kí ẹ lọ tún ṣe. Gídádò ọmọ omi tọ́pẹ́ ọkọ̀ ìyá mi. Gbàmí ọkọ̀ mọ̀ ń sọ́ra tún ọmọ tẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀. Gbàmí ọkọ̀ mọ̀ ń sọ́ra tún ọmọ tẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀.
Wọ́n ní ká dúpẹ́ fọlọ́hún asẹ́kẹ̀lì mu tó tún fún wa lọ́jọ́ ìní àdúpẹ́ fọlọ́hún ọba. Ká tún wá ṣàdúrà ká kékeré Ọlọ́hun ọba kó má ṣe yí là ṣe mọ bó wọ lámùgọ̀ mọ́ lọ́la Àdìo bàbá ní Bàrígà o. Kó má lè lálejò torí Ọlọ́hun ọba o. Ajágbẹ́kẹ̀ lè mọ̀ Musa ọlá ọmọ ọmọ mi bàbá àgbáyé bàbá súnúrẹ́ ní tó ń jẹjẹ dá tẹ́ni ọ̀la mi ò ní kú láyé láyé ẹ bá mi ṣàmì àṣẹ. Ẹ pé Musa o, Musa o.
Nínú ilé ńlá o, nínú ilé ńlá, nínú ilé ńlá o, nínú ilé ńlá. Àwọn ẹni ńlá ni wọ́n wà níbẹ̀ nínú ilé ńlá. Àwọn ẹni ńlá ni wọ́n wà níbẹ̀ nínú ilé. Àwọn ẹni ńlá ni wọ́n wà níbẹ̀ nínú ilé. Àwọn ẹni ńlá ni wọ́n wà níbẹ̀. Ajíkẹ́ bàbá múrin Bàrígà nínú ilé.
Adúpẹ́, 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 adúpẹ́.
Àwọn ọba wọn wà sí ń bọ̀, ọpẹ́ ni mo fẹ́ bá bàbá wa bàbá ń Bàrígà dúfọ́ lọ́hùn. Ọlọ́run máa ń ṣe nǹkan bó bá ṣe wù ú, ṣùgbọ́n kò pa dandan kó jẹ́ pé déédéé ń tó ṣe yẹn, kò pa dandan fọ́lọ́run kó ṣe déédéé ń tí èèyàn ń fẹ́. Tó bá wù Ọlọ́run ni ó ṣe déédéé ń téèyàn ń fẹ́. Gbogbo owó tí ń tó ń rò lónìí papọ̀ mọ́ ń tọ́lọ́run ọba mi náà ń rò, sọ pé alhamdulilayi. Tí ẹ dìde sókè kí n mọ̀ bóyá ọpẹ́ wà lára ẹ. Ẹ̀yin tọ́pẹ́ wà lára yín, ẹ ti dìde báyìí, ẹ sọ pé alhamdulilayi. Ẹ wí méjì sí, ẹ wí méjì sí. Bá a ṣe ṣe ń jò ní ẹ̀wá jájọ ṣe lónìí. Tí mo bá ti pe Ọlọ́run, ẹ̀yin wà bá mi sọ pé Allah. Ó yẹ ẹ bá mi pọ̀ Ọlọ́run kí n gbọ́ Allah.
Ẹ bá mi pọ̀ Ọlọ́run jàre Allah. Alágbára lórí ayé Allah. Kábíyèsí aláṣẹ ọ̀run ni Allah. Ọba tó ń sòjò tó sì tún sọ̀dá o Allah. Òun ló ń sòrú ló tún sọyẹ́ Allah. Òru ò pọ̀ jù, ọyẹ́ ò pọ̀ jù o Allah. Ẹ wá sọ pé kò sí o, bọ́lọ́mbà ti ṣe ta ló máa bí, kò sí o. Bí ó dẹ̀ ìṣe ta ni ó bàjá sí, kò sí o. Torí ẹ bá mi yan aláṣẹ ọ̀run Allah. Wá sọ pé èmi kan sára sọlọ́run ọba. Èmi kan sára sọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tì mí. Kò lórogún ṣẹ́ kò tún lọ́ba kan o. Èmi kan sára sọlọ́run ọba. Ìwọ ń kọ́ èmi kan sára sọlọ́run ọba. Wí dáadáa èmi kan sára sọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tì mí. Kò lórogún ṣẹ́ kò tún lọ́ba kan o. Èmi kan sára Ẹja jókòó, ayé àwa mú mi ní mà ti dá.
sọlọ́run. Ó ti dá.
Ayé àwa mú mi ní mà ti dá. Muhammad ní ó sì pẹ́ fún mùmíní. Iná ò tọ́ sáwà mùsùlùmí o. Ayé àwa mú mi ní mà ti dá. Ó mà ti dá. Àwa kan sára sọlọ́run ọba.
Sọlọ́run ọba.
Àwa kan sára
Sọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tí.
Kò lórogún ṣẹ́ kò tún lọ́ba kan o.
Àwa kan sára sọlọ́run.
Ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ má jẹ́ ká mọ́jọ́ sọlọ́kùn Oríyọmí, àwa nìkan kọ́ là wá síbí. Ọlábísí o, ẹ jẹ́ kọ́ bí mo ṣe kọ́ lànà, ó yá jẹ́ ká lálùjọ fún wọn kọ́ gbọ́, ó yá tó bá rọ̀mọ́ mú mi ní. Tó bá kọrin wípé. Ọ̀rẹ́ mi tó bá rọ̀mọ́ mú mi náà. Wo tó wá lọ́kọrin yé máa sùn gbà kó jẹ́. Àbólọ́kọrin yé máa sùn ní kó sọ pé yá Rọ̀bì Fọláṣadé yá Rọ̀bì tó bá tún sọ pé gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́rìgbẹ́ àbólọ́kọrin gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́rìgbẹ́ ní kó sọ pé wàá ìnàjú dáná wàá ìnàjú dáná sọ pé Ọlọ́run ti lànà kò mí yá Rọ̀bì Ọlọ́run ti lànà fún mi ìláyé Ọlọ́run ti lànà kò mí. Torí pé ìbádà tí mo ṣe lánàá mọ́jú kẹlẹ́lẹ́ o, ìrun ńkọ́, ààwẹ̀ ńkọ́, ìbádà mi ò gbé o, lèmi ṣe àfìgbàgbọ́ pé pàdúrà mi gbà o. Bẹ́ẹ̀ àdúrà tí mo ṣe, náfìlà tí mo yàn lánàá mọ́jú kẹlẹ́lẹ́ o, ìrun ńkọ́, ààwẹ̀ ńkọ́, ìbádà mi ò gbé o, lèmi ṣe àfìgbàgbọ́ pé. Saoty Arẹwà, mo wá fẹ́ bí any question ọ̀rẹ́ ta ló ṣòro fún ẹ? Àlà tó ṣòro fún mi o, tó ṣìkẹ́ fún mi o, tó ṣòro fún ọ. Wò tọ́lọ́hùn bá ṣòro ẹ̀ fún ẹrú, ọ̀tá gbógun àti túká. Tọ́lọ́hùn bá ṣòro ẹ̀ fún ẹrú, ìwọ gbẹ́kẹ̀ lọ́lọ́hùn wọ́n sì gbọ́. Ìwọ gbẹ́kẹ̀ lọ́lọ́hùn. Ìwọ máa wòran kó fílẹ̀ o, iṣẹ́ ló gbà ó fẹ́ ṣerú kúrìyàn.
Alájà Amina ìyá kékeré kò tí ò ṣe jí gbé. Amira Isma ní ti ilé toko ẹkú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o. Amẹ́ríkà náà já sọ̀fìyà. Ó yá pa ronú tí máa bọ̀bọ̀ ságbó wágbó bó ṣe ń sẹ́. Àtẹ̀gbẹ́ tó dúró onílùú Ọ̀ṣun ìyẹn lápò ìṣá o, Àjíkẹ́ Abíọ́lá.
Ó ṣe wọ́n pẹ́. Bí mo ti ń kí bàbá bàbá Bariga yìí o, mo kí gbogbo àwọn àlùfáà látòrí Ajíwáṣíù mi ọmọgí ìdájọ́ mi o. Mo fi kí gbogbo àlùfáà nínú ilé ńlá o. Mo fẹ́ ti arẹwà àbí ọdún, mo fi kí gbogbo olórin ilé ńlá. Mo fi Epsilon Production mi Alhaji Kọ́símù, mo fi kí gbogbo àwọn ẹni ńlá ìyẹn nínú ilé ńlá. Ilé ńlá kò ní bàjẹ́, ilé ńlá tí wàá dára bá o, wá wo bàbá ńlá, àwọn ẹni ńlá, àwọn èèyàn ńlá ńlá nínú ilé àwa. Ilé ńlá Bariga yìí o, ẹ ò rí pó tọpẹ́. Bàbá Alwazir wọ́n ti ń ṣẹ́jú sí mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ yìí ṣàtú pátápátá làkì aṣojú èyí ká túnṣe mi tọmọtọmọ nínú ọ̀la ńlá.
Bàbá ń Bariga ṣé wọ́n nìkan ní. Bàbá ń Bariga ṣé wọ́n nìkan ní. Tàṣà ẹlẹ́ṣà ṣé wọ́n nìkan ní. Múríkọ̀lẹ̀ òbí pé ṣé wọ́n nìkan ní. Aládìyó sọ pọ́n lọ́hùn máa ní ẹbí. Ṣé wọ́n nìkan ní. Tàṣà ẹlẹ́ṣà ṣé wọ́n nìkan ní. Múríkọ̀lẹ̀ òbí pé ṣé wọ́n nìkan ní. Aládìyó sọ pọ́n lọ́hùn máa ní ẹbí. Mo kí ẹ bàbá ń Bariga mi o, ọmọ Bọ́lájí. Mo fi kíkì Alájí Arẹwà Àbíọ́dún ojúlówó ọmọ. Mo fi kí gbogbo yín pátá, gbogbo SAFC tó ń bẹ níbí pé sàlámù àlékún, sàlámù àlékún, mọ̀ríyá bá bí kàyà Ramadan. Bàbá ń Bariga ṣé wọ́n nìkan ni. Àṣà ẹlẹ́ṣà ṣé wọ́n nìkan ni. Múríkọ̀lẹ̀ òbí pé ṣé wọ́n nìkan ni. Aládìyó sọ pọ́n lọ́hùn máa ní ẹbí.
Àkọ́kọ́ Rámọ̀dánà ìkẹ́ ìgẹ́ni. Àárín Rámọ̀dánà àforíjì ni. Ìgbẹ̀yìn Rámọ̀dánà àṣẹrú dọmọ. Bàbá ń Bariga Bọ́lájí. Mo ti lọ lọ́hùn dá ẹni ọ̀ nítorí ọbẹ̀. Ó dá ẹ lómi nítorí iná. Ó dá ẹ ní ìmọ́lẹ̀ nítorí òkùnkùn. Ìmọ́lẹ̀ ní ẹ Àdìó. Òkùnkùn tí wàá bí gbà lọ. Àdìó ọmọ Bọ́lájí bonírẹsẹ̀ bá a lóhùn òfin gbà mọ́. Èyí tó ti fi sílẹ̀ òní jásí parun. Abẹ́lẹ̀ tá a ṣe kò lóhùn òfin gbà mọ́. Aládìyó ń tẹ̀lé wa kò fi wá sílẹ̀. Ojú àwa ọ̀dọ́ nìyẹn ò máa ní fọ́ o. Àdìó Ọlọ́run dá ẹnìyàn nítorí ọbẹ̀. Ó dá ẹ lómi nítorí iná. Ó dá ẹ ní ìmọ́lẹ̀ nítorí òkùnkùn. Ìmọ́lẹ̀ ní Àdìó òkùnkùn tí wàá fi gbà lọ. Ẹni ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé. Tó bá ń bọ̀ wá bí kò má wọlé. Bó tún wọlé tán bí kò má jáde ní. Mọ́rí àbá bí kàyà Ramadana. Tó fẹ́ wọlé tó bá ń bọ̀ wá bí kò má wọlé. Bó tún wọlé tán bí kò má jáde ní. Mọ́rí àbá bí kàyà Ramadana. Gbogbo ẹ̀yin olórin tó ń bẹ níkàlẹ̀ gbogbo ìlà kípátá. First program tí màá kọ́kọ́ lọ, mo dé ní Ìjẹrin. Mo ní bàbá Bariga ò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi Sọfíà. Mo pẹ́ Salom Kasimu ọmọ Afọláyan aláṣàlà ṣé Buhari ọmọ Musa. Ó yá sọ pé ilé ńlá ò ní wó torí ilé tọ́lọ́hún kọ́ ni ilé ńlá ò ní wó.
Torí ilé tọ́lọ́hún kọ́ ni.
Ilé ńlá ò ní wó.
Torí ilé tọ́lọ́hún kọ́ ni.
Ṣéwù Buhari ọmọ Musa.
Ilé tọ́lọ́hún kọ́ ni.
Ìmáàmù wa ní ilé ńlá.
Ilé tọ́lọ́hún kọ́ ni.
Sàùtí Arẹwà mi.
Ilé tọ́lọ́hún kọ́ ni.
Kásìm Afọláyan.
Torí ilé tọ́lọ́hún
Kọ́kú production ọmọ Balógun.
Ilé tọ́lọ́hún kọ́ ni.
Ilé Ò ní wó. Aláàjì Agẹmọ. Ọ̀nàrẹ́bù Agẹmọ. Fàríyàdì ó ní gbogbo à. Ọ̀nàrẹ́bù Agẹmọ. Yankala kọrin gbowó. Rúkàyà Gawati mi. Basira Yakalidi mi.
A ní dẹ́kọ́rọ̀mù bẹ̀rẹ̀ torí tọ́lọ́hún gbogbo àwa suwar, àwa tá ń sọ wàrà àwọn èèyàn. Ẹ dákun torí tọ́lọ́hún, tí Ramadana bá ti ń bọ́ sọ́wọ́ aago 4 báyìí, táàbù ó mọ̀ dé sí jásádù. Kàlámù àwọn tó sì mọ iye kàlámù ni bàbá wa gbà Mawlana Samatu Sheikh al-Bukhari. Àwọn tó mọ iye kàlámù nu ibi tí kàlámù ti ń wá lágbára. À ń kí ìwọlé al-Wa'izani al-Alamiyani, àwọn oníwàásí àgbáyé méjì tí wọ́n wọlé papọ̀.
Àtẹ̀ní àtàná tèmi ọmọ táyé bí ó ní ìjà sẹ́kún láíláí. Orílẹ̀ ni ọ̀dọ̀ bàbá wa lára bàbá múrí aládìyó bàbá ń bàrí gàtà wa o. Lẹ́ni o, àwa gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run nílé bàbá wa ni o. Èyí tí mo fi parí ẹ̀hún mo yà sọ́dọ̀ Saoty nù. Àwa gbọ́ wá sí ni nílé bàbá wa ni o. Ọjà. Lọ́dọ̀ bàbá wa Àdìyó ń bárígà Bọ́lájí Ọjàre. Orí nínú Ramadana táwa gbogbo lé ẹ tẹ́tí. Ká jìnnà sí ń tọ́lọ́wọ́n bá ò fẹ́ o. Ká súnmọ́ gbòǹgbò ń tọ́lọ́wọ́n bá ní àsúnmọ́. Má wo wo òkú o, torí ọlọ́wọ́n bá má ṣe ṣe é kú ṣe. Nínú Ramadana yìí ọmọ táyébí, bó bá ti ṣe ṣe kú ṣe má jẹjẹ kú jẹ. Bó bá ti jẹjẹ kú jẹ má mú mú kú mu. Orí wọ́n sanwó tèmi ọmọ táyébí, alájà mi iná tó. Ìyá kékeré kò tí ó ṣe jí gbé lọ síbi kan ní. Alájí tèmi ń sanwó táyébí. Àwọn olólùfẹ́ bàbá ń bàrígà mi ní Bọ́lájí. Ṣé Buhari Musa? Bàbá nílọrin Àfọ̀njá ẹnu dòjú yọ. Ajífọjọ́ òwúrọ̀ dáná kúlí ìlú tí ò ṣẹ́gun tí kò sọ̀rọ̀ o. Ẹ̀ṣinṣin lẹ́gúngún ilé wọn ẹ̀sìn lóró bẹ́ẹ̀. Bàbá ń Buhari ṣòwò àdìgbì Ajíkòbí in Ajíkòbí in Ajíkòbí one ajíngẹ̀ngẹ̀ngẹ̀. Látòrí bàbá Ajíkòbí ẹ jẹ́ ń darí kíkí padà sọ́dọ̀ bàbá mi. Bàbá wa gbọ́dọ̀ òfò ṣé Ibrahim gbọ́dọ̀ òfò àsọláti àsìbúnà làwù. Bàbá wa ìbànújẹ́ nífilẹ̀ ń ṣe ibùgbé o. Ọlọ́wọ́n ọba tó jẹ́ àròdù ẹni oníjẹ́ ìṣókun láéláé. Ìyá yóò sì rọ̀ mí láti mú ṣe bá ṣe ń dárúkọ yín ni mò ń pè yín láyọ̀ kọ̀ọ̀kan kò sásìkò nílẹ̀. Ẹ bá ń pè ẹ́nájì mi òyìnbó elépo lóòlérè. Ẹ̀bà èèyàn tẹ̀sà lọ́mọ mi ó yá sọ ibẹ̀. Sọ pé ẹ má gbàgbé ẹ má mi kànjọ.
Ẹbí ẹ̀sán bẹ́ẹ̀ èèyàn ní ṣeré ṣeré èèyàn ní ṣe ká ṣe. Ọlọ́run ò ṣe bí ire ló ń ṣe màsálà máa wò.
Mushahadati òjò bá ti sàmánà wà wà múre tàdọ̀.
Bàbá ń bàrí ìgbà ni ẹ̀mọ́ ọgbà tó ń pè àgbàdá àfisọ́lá ògùn.
Ṣé múre tàdọ̀? Bàbá ń bá rí gàdí o. Kò sí bá a ṣe ìròyìn wọn tó tó bọ̀lọ́ ń ṣe ìṣẹ̀dá wọn. Ìmọ̀ tó kọjá ìròyìn tó bá ń gbọ́ àlè wa ládùn. Sírù àbí bàbá tó bá di o, bàbá làásàlà tó kárí mu. Wòlíì Ọlọ́run tó pamọ́ tó bá lójú inú ó lè dá kárí mu mọ́.
A kí Ọlọ́run, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Adéwálé Ànábì wa Muhammad. Lẹ́yìn tá a kí Ọlọ́run tán, a kí oníṣẹ́ ńlá aṣíwájú gbogbo àwa mùsùlùmí.
A tún kí àwọn tí a gba dáadáa lẹ́nu wọn, àwọn tí wọ́n jẹ́ kí adùn rí. Wọ́n ní òbí ni ò tó wo ni, wọ́n ní tí bínibíni bá bí ni tó wo ni ò bá wo ní ńkọ́, òwò ni ló ń jẹ́ kíyàn wúlò fáwọn tó bí lọ́mọ. Lẹ́yìn ìgbà tá a ti kí àwọn bàbá wa, bàbá tó ṣe wá kalẹ̀, bàbá wa Abdulkareem, ẹni tó já sí pé olóyèrè èèyàn ni, Rahimahullah. Ọlọ́run, gbogbo táyé bá ti ń jáyé, gbogbo ìgbà tí bàbá ti ń jẹ́ ìgbà, gbogbo ìgbà tí gbogbo mùsùlùmí ayé tí wọ́n bá ti kọ fátí alẹ̀ láti máa ké láyé, Ọlọ́run o, má kọ bàbá mi Abdulkareem Ajadi, Ọlọ́run dákun má kọ sílẹ̀ láìkẹ́ Ọlọ́run, bá mi kẹ́ Ọlọ́run, bá mi kẹ́ Ọlọ́run, bá mi kẹ́ Ọlọ́run. Wọ́n ní tí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá pinlẹ̀ ọlá kì í dúró jẹ́. Bàbá ṣe wàhálà púpọ̀, àmọ́ wọn ò dúró jẹ́. Nígbà táwa tó, mo ti tó láti ra mọ́tò fún yàn, bó tẹ̀ jẹ́ pé mo ti rà á. Mo ti tó láti ra ọ̀rẹ́ yẹn lọ́mọ́kà, bó tẹ̀ jẹ́ pé mo ti ṣe. Àwọn gbogbo eléyìí àríṣe fún bàbá. Lọ́jọ́ tí bàbá lọ́jọ́ tí bàbá gbé mọ́tò fún, kò sẹ́sẹ̀ mọ́ tí ó fi gùn, ogbó ti dé bá ń bẹ̀. Lọ́tọ̀ ní bàbá wọn náà ká lọ Àràfá, bàbá náà kò lè lọ nítorí gbogbo ti dé bá ń bẹ̀. Ọlọ́run o, ó kọ́ tí wọ́n bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run dákun, àmì èyí tó wá ju ìkẹ́ lọ níbi tí wọ́n wà lọ́hùn. Ọlọ́run o, wọ́n la gbogbo orí tó jókòó síbi. Ọlọ́run dákun, bá mi kẹ́ wọn o, bá mi kẹ́ wọn o, bá mi kẹ́ wọn, bá mi kẹ́ wọn. Má fa mi. Ọdún kan náà ni bàbá mi àti àfa mi, ọdún kan náà ni wọ́n jọ fàyè lẹ̀. Bàbá wa Ṣé Mustapha, Ọlọ́run o, bá mi kẹ́ bàbá mi, bàbá mi ní sọ̀lọ̀. Àwọn méjèèjì lọ́jọ́ ń dùn rí, lọ́sọ̀mídolú ọmọ, lọ́sọ̀mídògo òdílé, lọ́sọ̀mídògo àdúgbò, lọ́sọ̀mídògo òlú, lọ́wọ́ sọ̀mídògo àgbáyé. Ọlọ́run dákun bá ń ká àwọn méjèèjì o. Bísímíláì mẹ́ta, kúlọ̀ aláwọ̀ mẹ́ta fáwọn méjèèjì. Ọlọ́run dákun bá gbogbo àyíká ètò bá wà tó bá mọ̀ pé nùkẹ́ ló ń bẹ, àmọ́ Ọlọ́run o, gbogbo àyíká ètò bá tún ń bẹ tó bá jẹ́ nùkẹ́ ní bá mi ṣàlékún kẹ́ fún wọn. Ọlá títóbi Ọlọ́run, wá wọlá dáadáa tí wọ́n ti ṣe lẹ̀, wá wọlá gbogbo orí tí wọ́n ti yè ẹ, nítorí àwọn ẹ̀mí kan máa ń bẹ tẹ́pẹ́ ẹ̀mí tí máa ń yí ẹ̀mí ni. Àwọn lọ́sọ̀ ẹ̀mí tí wá di ẹ̀mí tí ń yí ẹ̀mí. Ọlọ́run dákun bá kẹwọ́ o. Bisimilayi kúlọ̀ Allah kúlọ̀ Allah ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu. Àwọn ló já sí pé ìfọ̀kànbalẹ̀ ni wọ́n fún mi. Àwọn ni wọ́n ń ṣe ojú, ni wọ́n ń ṣẹ̀yìn ojú bàbá ni wọ́n ti ń ṣe. Wọ́n tún wá, bàbá náà tún wá kú. Tó bá jẹ́ lómi ni wà lẹ́ni tá à ń tijú náà láàrin mọ́ yẹn, àmọ́ wọn ṣe bẹ́ẹ̀. Bàbá mi, mo kí yín. Bàbá wa Sárúwá, mo kí yín. Mo fi àjọṣe bàbá mo fi kí yín. Mo fi àjọṣe bàbá mo fi kí yín. Mo fi àjọṣe bàbá mo fi kí yín. Ọlọ́run tó gbàdúrà bàbá wa lórí tiwa yìí, Ọlọ́run gbogbo àdúrà ọmọ yín, Ọlọ́run dákun gbà lójú ti yín náà. Ọlọ́run dákun jẹ́ kó gbà lójú ti yín. Ọlọ́run ní kí akẹ́kẹ́ tọ́lọ́ ti ń gbà ń bẹ̀ lójú yín, Ọlọ́run dákun má kọ́ láì gbà mọ́. Ọlá yìí tóbi Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa Mo kí yín, mo fi tìlọrin tìlọrin mo fi kí yín, mo fi ti àdúgbò kan náà mo fi kí yín.
billahi al-aliyyil azim.
Làwọn méjèèjì ń sìn balógun kan náà ni, balógun kan náà ni. Bí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ balógun kan náà la kó lọ. Bó tẹ̀ jẹ́ pé ti bàbá wa gbẹ́dọ̀fù, àwọn wà ní balógun Fúlàní lọ́hùn, àmọ́ títí wa balógun kan náà ni, ibẹ̀ lájọ kó lọ. Ẹ mo kí àwọn bàbá wa ṣé Buhari Musa oníwàásí àgbáyé. Ọlọ́dà kò bá wa kí yín, bá a ṣe dáadáa fún yín, bá a ṣàlékún kàrámọ̀ yín, ọlọ́mọ pàkàrámọ̀ yín. Lẹ́yìn náà mo kí bàbá wa gbọ́dọ̀fù aláníyàn dáadáa, bàbá tó nífẹ̀ẹ́ ọmọ kékeré. Mo kí bàbá wa gbọ́dọ̀fù, ọlọ́dà kò bá wa kẹ́yìn o, bá a ṣe dáadáa fún yín. Bàbá aláníyàn dáadáa, bàbá onínúure, bàbá èèyàn èèyàn gidi. Wàláhì mi mọ bí mo ṣe lè ròyìn yín, àmọ́ gbogbo mo bá ṣe ròyìn, ọlọ́dà kò bá ń gbà bẹ̀ fún yín. Ọlọ́run mọ tí mo rí tí mo fi nífẹ̀ẹ́ yín. Ẹ o, Ọlọ́run dákun kó má pa náà fẹ́ náà. Ní tẹ́mi náà fi ń wò yín, Ọlọ́run dákun má gbà lára tèmi náà. Ní tẹ́mi náà fi ń wò, Ọlọ́run má gbà lọ. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn náà mo kí gbogbo ẹ̀yà lásìkí, ẹ̀yin tẹ̀ náà sọ Ọlọ́run lọ́dọ̀ wa, mo kí gbogbo yín.
Naam, naam, naam. Ashairul Qamari. Òṣùpá ló wọlé yìí àbí àbẹ́ẹ̀kọ́? Ọba ńlá ọba orin. Ọba ńlá ọba orin tán bá ń lékele lọ nígboro. Pété ló mi ló tètè.
Allah.
Ẹ parí ẹ̀ ni.
Allah.
Sọ́n bá ní kí ló lọ ní gbòòrò ló wọlé yìí, adúpẹ́ fọlọ́run. Naam. Ọba ńlá ọba orin King Dr. Saheed Al-Qamari ńlọ wọlé yìí, èbó ti wà lẹ̀, àròbí àgẹ́ ti ń kún, adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
A bona fide student of the first premier university, the University of Ibadan, situated at Ibadan, the largest city in Africa. Ńlọ wọlé yìí, Alhaji wa Saheed Òṣùpá Akórèdé, Alhaja Gawat, Alhaja Gawat.
Mo jẹ́ lọ o, mo jẹ́ lọ o, ah, mo mọ múrí làfà mi. Ah, mo mọ múrí làfà mi. Mo mọ múrí làfà mi o. Bàmí Àdìo múrí báríkà. Mo gbà múrí làfà mi. Mo mọ múrí làfà mi. Mo mọ múrí làfà mi. Mo gbà múrí làfà mi. Mo mọ múrí làfà mi. Mo mọ múrí làfà mi. Bámi Àdìo, you are so special. Bámi múrí ní Bàrígà. Gbogbo wùlà mọ́ ò pátápátá làkì. Àwọn alárólé ànábì mọ́ ọmọ. Gbogbo yín pátá làkì. Ìbànújẹ́ oníkan ìbò ọ̀la oníṣẹ́ ńlá. Gbogbo ẹ̀yin wùlà mọ́wù pátápátá. Ẹ̀yin àròlé ànábì wa Muhammadu. Ẹ ò ní dá wa títọ́ ọmọtọmọ. Bówó la Muhammadu èmi. Saoty Arẹwà. Ó náwó àdùkẹ́rù káyàtúlá omi sí. Ẹ ṣé mo dúpẹ́ dúpẹ́.
Wàkọ́dí àsìbùkà Allahu ya bọ́dọ̀fù fakún wa ìdán wa ìdán fakún wa ìdán murshida làásìkìyà bihaki nàbí yìí àmàdì àti bí omi àbọ̀dọ̀fù rọ̀bà sàmà sọláta sàlámà sàlámà sọláta sàlámà lálẹ́ mujitaba náírà wàlẹ̀ ìlà bìgáyìrì kìdọ́.
Bọ́ ọ bá gbà pé dídé rẹ bí báyìí lónìí, Ọlọ́run ló ní ó rọrùn fún ọ.
Allahu akibaru.
Bá ń fọwọ́ rẹ méjèèjì kan sálá sọ́lọ́ pé Allahu akbar lẹ́ẹ̀kan náà.
Allahu yaf'alu ma.
Aníkẹ́lẹ́ omi ò kan sára sọ́lọ́run. Ó tún ń sahun ọwọ́ rẹ sọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ ta ni o gbé òun tó rí gbé, ẹlòmíì fẹ́ gbé tiẹ̀ tí ò rí gbé mọ́ lónìí.
Ya khataru mi qadari wallahu mukhtaru.
A ní o kíbòsí pọ́lọ̀ ń tóbi ó yanu dáadáa.
Allahu akibaru.
Ẹlòmíì lẹ́nu ó fẹ́ sọ̀rọ̀ kò lè sọ̀rọ̀ mọ́ lónìí.
Rabbullah sharika lahu.
Yusarriful amra.
Yusarrifu al-amra tasrifa wa ya khataru. Ya malikal mulki.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Ya man la wazira lahu. Al-mulku ملكك والأغيار أغيار.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àti oore àjẹǹjẹtẹ́ kí ó máa bá aṣíwájú ayé àti tọ̀run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àbọ̀sẹ́kùnrin àsálàtù.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Alikiburitul Ahmar Maulana Sheikh Ahmad Arifai Indasalati.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Alekun kí Ọlọ́run ọlọ́mọkọ́sọ́ mọ́sàbá mú bá bàbá sàlàtì.
Àmín.
Bàbá wa Alhaji àgbà.
Taghammada Allahu bi rahmatihi.
Àmín.
Maulana Sheikh Muhammad Kamaluddin Al-Adabi.
Radiyallahu ta'ala anhu.
Alekun yọ́nú Ọlọ́run karama kiyama ọlọ́mọsàsẹ́ fún bàbá wa ní Màsìngbà.
Àmín.
Bàbá wa Lágége.
Radiyallahu ta'ala anhu.
Maulana Sheikh Adam Abdallah Al-Alori.
Radiyallahu ta'ala anhu. Àmín.
Alekun karama kiyama ọlọ́mọsàsẹ́ fún bàbá Sheikh Adam.
Àmín.
Bàbá mi Maulana Nakib Al-Asrafi.
Radiyallahu anhu.
Òfìdílé àlùfáà wa àgbà Maulana Sheikh Aliyu Sazili.
Radiyallahu ta'ala anhu.
Àti ọ̀nà tí ẹnì kọ̀ọ̀kan wá gbà lókun lọ́rùn. Bisimilahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Tẹlikọ́ bi kulli biladin in alatabiha.
Tẹ̀líkọ́ بكل بلاد إن حللت بها.
Alam bi akali wa jirana bi jirani.
أهلا بأهلي وجيرانا بجيران.
Mo kí bàbá wa àgbà, bàbá wa Sárúwá.
Adama Allahu hayatahu.
Gbogbo ọmọdé tó bá ní kò sẹ́lì kan tó kúnlẹ̀ tí ó kù mọ́ tó ń kúnlẹ̀ fún, ó ti tán tó ń tọ̀ ń ó parẹ́ nù.
Tẹ̀líkọ́
Mo kí bàbá ọlọ́mọsàjẹ́ kí á rí yín pẹ́.
بلاد.
Mo tara kíkí yín, mo kí Mufasiru àgbà, bàbá wa ní Òwu.
إن حللت بها.
Mo wá tara bẹ́ẹ̀, mo kí Ájí Saheed Òṣùpá. Saheedun mayo ibuka mimba idin.
سعيد من يحبك من بعيد ومن يسعى لبابك كان أسعد.
Bí wọ́n bá sọ yẹn ní Saheed, kọ́là kó má sọ Òṣùpá ń bẹ́ẹ̀. Eléríire ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá dọ́dọ̀ bàbá ń Bàrígà, Asheikh Murtada Àdìo bàbá ń Bàrígà.
Adama Allahu hayatahu.
Bí wọ́n bá kọsẹ̀ kí yù sí yẹn níwájú pé lérí ibú ni, tó bá sì dọ́dọ̀ Bàrígà yóò sì di Sàídù, yóò sì di lérí ire.
سعيد من يحبك من بعيد ومن يسعى لبابك كان أسعد.
Mo wá darí gbogbo kíkí sọ́dọ̀ ẹ̀yin ọlọ́lá ọlọ́lá àti gbogbo ẹ̀yin ọmọ olórin Islam láì ní fegbòsegbòlé. Mo kí Ájì Sàùtí.
أدام الله حياته.
Bàbá Bàrígà, àlùbáríkà yín àtúnjẹ lára àwọn náà nínú ọjọ́ téèyàn ò ní gbàgbé lọ́jọ́ téèyàn bá ṣe ìyàwó fọ́mọ yẹn láyé. Bàbá wa Àdìó Bàrígà, wọ́n wá sí Ìlọrin torí mi, wọ́n sì ṣe dáadáa.
Allah.
Àwa pe Sàùtí, àwọn èèyàn jẹ́ ń gbádùn, wọ́n ní ṣé yóò wá, àwọn kan ní òní wá, kọ́dà wọ́n bẹ́ẹ̀ tì lérí ẹ̀.
Allah.
Mo rò pé ó ti jẹ́jú àwọn kan rí.
Mo wá pè é láàárọ̀ oníkọ́lù òun èmi tó ń palẹ̀ mọ́ òtẹ́ lónìí àpò nídìí bàbá gbogbo ẹ̀ mo ti ṣètò ẹ̀. Ẹni tí yóò bá ká àbùkù rí kò ní mọ yìí.
Allah.
Ọlọ́run ní kàn yín lábùkù láéláé.
Amina.
Gbogbo èyí tí ń ṣe yín palẹ̀ má ti kí ọ̀gá àgbà ni o.
Allah.
Mo kí bàbá wa jí kò bí wà ní.
Hadamallahu ahatahu. Amin.
Èmi náà kúnlẹ̀. Alaarifu billahi Ajíkòbí wà ní.
Hadamallahu hayatahu.
Ẹ bá ń ṣe séwù ni.
Ṣéwù.
Àwọn làwa pàdé ń bí báyìí. Nínú yìí wọn làwa gbà. Wàhálì àtàkà hadisu Musa.
وهل أتاك حديث موسى إذ رأى النار فقال لأهله امكثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس.
Abẹ́lọ́n bàbá wa Múrí Bàrígà.
على النار هدى.
Mọ̀lánà Sheikh Murtala bàbá ń Bàrígà.
Hadamallahu hayatahu.
Ẹ̀yin lọ́lọ́run ṣe ní kí látàwọn èèyàn sásá bẹ̀rẹ̀ báyìí. Àdánwò tí ó wàá dé báyìí. Tó kọ àfa àwọn àgbà Sheikh Musa Buhari tí ó fi fúyẹ́ lẹ́nu ọ̀tá. Àtòkọ àwọn olólùfẹ́ yín pé kà á tán báyìí. Ọlọ́run ò ní gbé báyìí.
Amina. Amina.
Ẹ bá sàmínà dáadáa.
Amina.
Àmín.
Amina. Amina.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط.
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع داخلين.
Bá a bá béèrè lọ́wọ́ mi, kámẹ́rà mọ́dàkùn kó mbẹ́ wípé quality wo Isaac, quality wo là á rí lára obìnrin, àbí bò olóbìnrin ṣe gbọdọ̀ rí nílé ọkọ rẹ̀. Àkọ́kọ́ ń bẹ, gbogbo obìnrin tó bá fẹ́ ṣe ríire kó tẹ̀ láti Ọlọ́run náà.
طاعة الله بالإخلاص.
Kó kọ́kọ́ tẹ̀lé Ọlọ́run tó dáa, kó ṣe tọ́lọ́run nílé ọkọ rẹ̀, kó gbà fọ́lọ́run, kó dúró tọ́lọ́run. Ǹjẹ́ ó bá rí jẹ, ǹjọ́ tí ò bá rí jẹ, kó mẹ̀kọ́ lọ́run ló ṣe é.
وطاعة بعلها وتعين بعلها على الهوائج.
Ẹlẹ́ẹ̀kejì tó sọ̀rọ̀ yẹn fóbìnrin gidi nínú ilé ọkọ rẹ̀, kó tẹ̀ láṣẹ ọkọ rẹ̀, kó tẹ̀ láṣẹ Ọlọ́run lérí ọkọ rẹ̀. Gbogbo bọ́kọ rẹ̀ bá ti wò ó rí, kó máa rọ́lọ̀ lára rẹ̀.
قال عليه الصلاة والسلام إن المرأة إذا صلت خمسة
Àlàyé lọ́rùn Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni ó bá yóò bá anabi kò ní fojú sunkún ọmọ o.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni ó bá tún yóò bá anabi dáadáa, nǹkan rẹ̀ ò ní di tẹni ẹlẹ́ni.
Sallallahu alayhi wa sallam.
Anabi lóbìnrin tó bá kírun rẹ̀ déédéé.
وصامت شهرا.
Ó sì gbà àwẹ̀ rẹ̀ bọ́lọ̀ tí ní àgbà.
وأطاعت بعلها.
Ó wá tẹ̀lé Ọlọ́run lára ọkọ rẹ̀. Tó láyé tá a wà yìí, mo sọ níjẹ̀bú lánàá, mo láà mọ́lẹ́jì ara wa ni. Ọkùnrin yóò máa mọ́lẹ́jì obìnrin, obìnrin yóò máa mọ́lẹ́jì ọkùnrin. Bá ti máa mọ́lẹ́jì àwa tá a fi dòkè nu.
Kò sẹ́nìkan tó lè rí tó tẹ́ lọ́rùn tẹ́ lọ́dọ̀ ọkọ ẹ̀. Kò sì sọ́kùnrin tó lè rí tó dùn mọ́ tẹ́ lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Wàtọ́ tí bàálà dákàlà tì mí ní ayé àbíwábìlì jannati sáàtì.
Ànábì lóbìnrin tó bá tẹ̀lé ọkọ rẹ̀, tó tẹ̀lé lánàá ọkọ rẹ̀, tó gbé ẹrù ọkọ rẹ̀, tó wá gbé ẹrù Ọlọ́run lára ọkọ rẹ̀ ní ọkọ rẹ̀, èyí tó bá wù nínú àlìjánnà ni kó sẹ́wọ́ sí. Obìnrin ní wàá tọ́mọ. Gbogbo àwọn táyé wọn bàjẹ́ tó pọ̀ jù láyé lónìí, àtọ̀dọ̀ àwọn ìyá ni wọ́n ti ṣe rí ibú náà. Àwọn tó sì ṣe rí ire tó pọ̀ jù, wọ́n sáré ire látara ọ̀dọ̀ ìyá wọn. Gbogbo obìnrin tí bá fìtínú ọkọ, tí ń dààmú ọkọ, ẹ padà máa rí tírẹ́sìsì lára ọmọ rẹ̀ bó bá dé èèyàn. Èèyàn ló fi já sí pé ìmọ̀ tẹ̀lọ́kọ, tẹ̀láṣì Ọlọ́run lọ́dọ̀ ọkọ, ó tọ́jú ẹ̀, ó fún olóúnjẹ lásìkò, ó pápá rẹ̀ bẹ́ẹ̀ tí máa ṣe, ó ṣe dáadáa sí tóun náà fi rò pé ah, kí lòun tó fẹ́ kóbìnrin yìí ó ṣe. Bí wọn náà bá ṣe bẹ́ẹ̀, eré ó jẹ́ tiẹ̀. Ìparí wá sí má kánà fi ní àmì.
Man kana fi ni'amin.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run gbàdúrà yín nú ayé, tọ́lọ̀ ń darí ọlá sọ́dọ̀ yín lónìí, táyé ń wò yín.
Falihusinu alabi.
Gbogbo ntọ́lọ̀ ń bá fún yín, ẹ fi ṣe dáadáa o.
Wa kullu ni'mati dunya sawfa tankasiru.
Gbogbo ọlá táwọn èèyàn ń rọ́ tẹ̀lé yín, tí wọ́n ń sá lọ́tún lọ́sì, tó bá padà yá yóò máa rún mọ́ yín lọ́wọ́ díẹ̀díẹ̀.
Kam min unasi bi amusi.
Àfààní mélòó la fẹ́ kà nínú àwọn èèyàn ńláńlá lánàá?
Kanu mulukan lana.
Ọlọ́run darí gbogbo ayé sọ́dọ̀ wọn, kọ́dẹ̀ kó ta wà yìí. Àwọn kan lọ́lọ́run kó Lagos State lé lọ́wọ́ lánàá.
Bilimali.
Wọ́n ní owó.
Walifadli.
Wọ́n ní ọlá.
Saru liyawma yaftakiru.
Ẹlòmíì ò kú ò láyé, Ọlọ́run sì gbọ́lá lọ́wọ́ rẹ̀.
Aya akha fadli.
Àfààní mo pè wọ́n tí Ọlọ́run darí ọlá sọ́dọ̀ rẹ lónìí.
Bil ilmi aw quwwatin.
Ìmọ̀ ló ní ní, owó ló ní ní, ipò kan lọ́lọ́run fún ọ ní tí wọ́n ń kíbò sí rẹ.
Akisiri tafakhura idh ma li fadlu yasitakiru.
Àkìsírí tàfáhúrà, ó kálukú ṣe fáàrí mọ níwọ̀n o. Ọlọ́run ò sọ ibi tí ń lọ fún yẹn bìlẹ̀ tàṣí tẹ́lẹ̀ ó lọ lè dúró dè ń bẹ̀.
Àwòlá lìdí fadli.
Ó dáa fún ọ bọ́lọ̀ ń bá dán ọ lọ́lá.
Ṣukirun.
Máa fọlá rẹ dúpẹ́ fọlọ́run.
Wa marhamatun.
Ẹ sì máa ṣàánú àwọn èèyàn, má kájú lára èèyàn.
Wa kullu fadlin bi shukri llahi yaktarir.
Gbogbo ọlátọ́lọ́ ń bá ṣe fún yẹn, bẹ́ẹ̀ yẹn bá fi ń ṣàánú kò ní padà tọrọ kányìn ayé.
Wa kun shakuran li khairin.
Àbáníwọ̀ náà máa dúpẹ́ fọlọ́run.
Qalla aw kathura.
Ó kéré ni ó pọ̀ ni máa dúpẹ́.
Wa kullu khairin.
Ẹni ó bá dúpẹ́ fọlọ́run, ó dúpẹ́ fọlọ́run dáadáa.
Ṣukiru yasidairu. Wa kullu khairin yalihi.
Ṣukiru
Ṣukiru yasidairu.
Abẹ́lẹ́ fún baba Múrí Bàrígà.
Abẹ́lẹ́ fún baba Múrí Bàrígà.
Àṣeyọkì Murtala Adio baba ń Bàrígà.
Àṣeyọkì Murtala baba ń Bàrígà Adio.
Ẹ̀yin la pé ti lọ́dún yìí.
Ẹ̀yin la pé ti lọ́dún yìí.
Lọ́dún tí ń bọ̀.
Lọ́dún tí ń bọ̀ náà.
Ọlọ́mọdé afẹ́lómi ṣe yín.
Mọ́jà afẹ́lómi ṣe yín.
Baba Sheikh Ajikobi wà.
Baba Sheikh Ajikobi wà.
Wọ́n kàn fẹ́ káwa náà sọ̀rọ̀ ni.
Wọ́n kàn fẹ́ káwa náà sọ̀rọ̀ ni.
Èyí tí ń sọ yé rí ẹlòmíì lè gbálẹ̀ pé kọ́ra ń gbàgbọ́dọ̀ fún rí Buhari kó sọ̀rọ̀ mọ́. Njẹ́ o bá pàdé mi, ó mọ̀ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ ni mi. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Mo a ti endorse ẹ lónìí, ẹ ti wà nù jàmá ilé ńlá torí wáàsí yín bá wa láàmú, ọ̀rọ̀ yín bá wa láàmú, àdúrà yín bá wa láàmú, ìdúró yín wá ṣe wáàsí bá wa láàmú, ìwòyàn yín bẹ́ẹ̀ tí ń wò wá bá wa láàmú. Àwọn tí wọn ò ní jẹ́ agbádùn. Bàbá wa ní gbọdọ̀ fún lẹ́yìísà kúlù nàbí yìí mùrùsálù. Ẹni ọba ti gbà bẹ́ẹ̀ yóò gbà pọ́ lọ́wọ́ ní pin. Lẹ́yìísà kúlù nàbí yìí mùrùsálù. Gbogbo ànábì Ọlọ́run kọ́ ló jíṣẹ́. Bẹ́ẹ̀ làwọn akọrin tó jòkó yìí. Ẹlòmíì jẹ́rí ara rẹ̀ bọnú orin túláàsì ni.
Ó lùúlù ó sì dùn. Ọlọ́run ní rárá, wọn ò ní jó. Torí pé orin èyí ṣe tiẹ̀, lágbájá ń kọ́, èmi náà fẹ́ kọ́ ló bá débẹ̀. Gbogbo ànábì Ọlọ́run kọ́ ló jíṣẹ́. Inú àwọn òjíṣẹ́ Ọlọ́run, gbogbo yẹn ń kí àáfàá wa Ainu Ridho all the way from America. Ọ̀sẹ̀ ẹ̀dá láti America ní báwọn ẹ̀rọ ti tutù. Ọlọ́run kọ́ wọlé gbogbo ẹni tí ń bẹ ní ìtinú wọn ń dùn bá a ti ń sọ̀rọ̀ yìí. Àwọn tínú wọn dùn gbà tá àáfàá wa gbà, àáfàá wa gbọdọ̀ fàṣibúnà lọ òfani. Ọlọ́run wọlé àwọn tínú wọn dùn gbà wọn ń sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá wú ẹ̀yìn báyìí, ntí ó pa yín lẹ́kún bàbá wa sárúwa ẹ̀ ní rí ń bẹ̀.
Àmín.
Torí inú wa dùn fa ẹ̀wù bẹ́ẹ̀ ti jókòó látàárọ̀ nítorí àwọ̀ ọmọ ọmọ ọmọ. Gbogbo tó kù tẹ́ lónú ayé bẹ́ẹ̀ bá ń ti ń wò yẹn báyìí, ìdùnnú lẹ́ẹ̀ máa wò.
Àmín.
Ẹni bá fẹ́ wà lìjánná kò ní àmín. Àfàwà ẹnu rìdọ́ ahlan wa sahlan. Akínyìn lẹ́ẹ̀kan sí, akínyìn lẹ́ẹ̀kan sí, gbogbo jàmá kínyìn púpọ̀. Ìrọ̀pá tí ìjòrú jòkó yìí rí, bàbá ń Bàrígà. Sẹ́rù jòkó yìí ti wáyé rí? Ó ti wáyé rí. Ẹ́n ìjà àfa bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ òbí tí mo fẹ́ kọ́ sọ̀rọ̀ lọ́nà nù ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà ẹnu ìdọ́lódé yìí. Àti wọ́n ní, àti wọ́n pé, àwọn inú ìdọ́ wí báyìí, kíní ọ̀wà ó gbogbo ayé lórí pé, àá, ebi wọn ni wọn kíní kẹ inú ìdọ́ lọ wọlé wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí. Bàbá wọn sábàbí náà wá ní. Bàbá wa ní gbọdọ̀fù, Ọlọ́run ò ní fi kankan sí yín. Ìtọ́jẹ́ ń respect ẹ̀yin ilé sàláàtì dọ́ọ̀hún. Ǹjẹ́ mọ̀ nǹkan ẹyọ kan ni. Aláàjì ìwé Kútí ńlẹ̀ olówó lókè Àpòmù, òun lọ̀rẹ́ bàbá tèmi. Bàbá mi máa rán wọn ṣẹ́. Àmọ́ Aláàjì ìwé Kútí àwọn súnmọ́ bàbá wa ǹdá sàláàtì. Bàbá mi wá lóun wá àfa. Èmi náà fẹ́ bí àfa. Ó lè rán sọ àwọn àfa bíi 20 wá láti Cameroon ń bá ń bọ̀ nílé ọdún. Aṣọ àfa bíi 20, ẹ dákun ẹ gbà, ẹ má bá ń wo, ẹ má bá ń fi ṣàdúrà. Èmi náà ń fẹ́ àfa, mo fẹ́ bí àfa. Wọ́n wá mú wọn wá dọ̀ bàbá yín. Bàbá wa ǹdá sàláàtì rọ̀dí Allahu ta'ala anhu.
Allahu ta'ala anhu.
Ní tí wọ́n fi mọ̀ pé àfa fẹ́ jáde ni pé àwọn ọmọ kéwọ́ òkúnlẹ̀ wọ́n wá mú ẹran ọ̀jẹ̀ dání báyìí. Wọ́n ah, ọ̀dọ̀ pa àfa fẹ́ jáde. Nítorí mú wọn sí ẹran ọ̀jẹ̀ yìí tí wọ́n fi dá àdúrà yìí, àfa fẹ́ jáde nù. Alájẹ Ekuti wa ní Haji Musa súnmọ́ yìí. Haji Musa súnmọ́ yìí, súnmọ́ yìí. Àfa ni. Ah, Ekuti ṣé o sí ọ̀rẹ́ mi yìí mo mú wá báyìí kẹ́ tó lọ bí tẹ́ ń lọ. Ẹ bá ń ṣàdúrà fún ó lóun wọ́ ọmọ òun wá àfa òun náà fẹ́ bí àfa. Láì délé wa rí, láì mọ bóun ilé wa ti rí, bàbá wa ǹdá sàláàtì ní àfa oyún tíyàwó rẹ ní ti ń bẹ nínú ẹ̀ nísìnyí mo ti wà lẹ́yìn. Àfa ni òbí lèmi ọmọ Musa mo bá wà yé wa.
إذا ما أراد الله أمرا فإنما
Abdulkarimi àwa wa pawó ni bàbá ó ní bàbá tí wọ́n ti mílẹ̀ gbirigbiri.
يقول له كن قولة فيكون.
Bàbá wa ǹdá sàláàtì àwọn ọmọ lè tó wí ni àwọn irú wọn ni Ọlọ́run ó pè ń retí kí wọ́n sọ̀rọ̀ ni. Bí àfa àfa dé àfa ni tí ò síbi tí ń lè wọ̀ ilé bí wọ́n bá ti ṣàbúrú nìkan ní ìlédè kò sí ibi tí ń lè wọ̀ nípa ọ̀rọ̀ wá sí i. Kọ́dà bẹ́ẹ̀ gbé àjẹ́ bá pè mí dà wọ́n lóhùn ẹgbẹ́ àjẹ́ tí wọ́n bá fi ra wọn hàn pé àwa àjẹ́ rèé o àtìfẹ́kọ̀ wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run ṣé wọn ò pé wọ́n á jẹ èèyàn wọ́n lọ bẹ̀yìn ṣe wá sí wọn ò sì ní rí nǹkan kan ṣe fẹ́mi. Àwọn àjẹ́ ó sì sanwó àdúrà. Alibarika lajẹ àgbànú, alibarika baba wa ndá salatinu, alibarika baba alágége nu tọ́lá àwọn wọn ní ti tọrọ kalẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ tẹ́ ẹ̀ máa sin wa jẹ ẹ̀ sì máa rí ṣe ńlá ń rí ṣe yìí.
Inshallah.
Àfẹ́kẹ́ dákẹ́ mọ́ ara ṣe baba alágége nu. Bàbá tó gbé máìkì fún wa ayé nòrì dọ́ní àtúnífẹ́ dákẹ́ mọ́ ara ṣe àlàájì àgbànú. Ẹ dákun kí làwọ̀ wà gba àwọn àgbà wèrè mẹ́sìn ẹ̀ kìnnìkan ṣe gbá ẹ̀ńtà alibarika rẹ̀ bá fẹ́ tàfàrà lókù àgbà fún yín o bẹ́ẹ̀ ni a ti gbà fún wa. Saheed Òṣùpá máa bọ̀, Saoty tẹ̀lé Tẹ̀lé ìmáàmù ní sọ̀rọ̀ Sani zuru Sauti bí wọ́n bá ń sakọ pé nínú fújì òmùrin kọ Ọlọ́run wá ṣe kísà nínú olórin Ìsìlámù òmùrin kọ ìwọ kọrin Ìsìlámù torí pé orin Ìsìlámù ìwọ kọ́kọ́ kọrin kọ́ nǹkankan.
Ẹ̀rọ onílà tó lóhùn mọ́ olóòlà mọ́ rárá. Ó ní tí wọ́n bí alẹ́ abẹ́ tí wọ́n fi kọlà òun mú wá. Lòun máa dúpẹ́ òre fọlọ́là pó ṣeun. Ẹni kó ló là má sọ̀rọ̀ o, kọ́ má rí tiẹ̀ mú dání. Òpin ìgbà tí lábàá ìwà lẹ́kẹ̀ẹ́ tó ń gbé ká. Lẹ́tà olólà nìyẹn, òtítọ́ sọ̀rọ̀ fáráyé. Àti pé ṣé wọ́n ti dọ́gbọ́n san oore níwọ̀n bo ìṣemọ́rí. Ẹni tó fà mí sílẹ̀ lọ́ra kéèmù lọ fún rí. Àmọ́ tó fi mọ́ mi ti ẹ̀díjọba fọ́ kó mọ́. Àìbámọ̀ níjọ́ kan ó lè fẹ́ kà ẹ́ lójú. Bí ojú gbólóhùn kan kí wọn náà lè rí wí. Kò sí rè gún mi lẹ́nu ẹ nítorí wọn náà ti ṣe ni. Bí bẹ́ẹ̀ kọ́ ara ẹ wọ́n á jèrè ọ̀rọ̀ lára ẹ.
Wá ṣeré bọ̀bọ̀ yìí Ọlọ́run ó máa ń dá kéèyàn lóhùn tó dùn. Ó ní kò tí ì tún débẹ̀, ó lò tí ì débẹ̀ ọ̀kẹ́ran lónìí ọkọ̀ ìyálà ìyá òun ní lónìí.
Àwọn àfáà ti ń pè mí o, wọ́n lára àfáà ni ẹ máa ṣe wá sí i o, kí n má kọrin mọ́. Ara àmú fún ọ lé sí pé o, ẹ ṣé mo dúpẹ́, wá sí kúkú lórí mi, mo kàn fi ń kọrin nìyí, kò sí yàtọ̀ kẹ́yìn fi sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́yìn fi kọrin, ó yá ṣébi tó yẹ kó wá rí, ṣóhun tó kàn rí, ọ̀nà tó yẹ kó rìn, èè ọ̀fẹ́ kọ́ lórí rẹ̀.
Ṣébi tó yẹ kó wá rè, ṣé ohun tó kàn rè, ọ̀nà tó yẹ kó rìn rè, ọ̀fẹ́ kọ́ lórí rẹ̀.
Ibà.
Ẹ dákun, èwo ni a tún dún bẹ̀ wọ́n, ọmọ kan tún lóhùn bẹ̀ wọ́n, àmọ̀ kẹran ní lónìí. Bàbá Bàrígà kí òṣùpá kíngín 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 kíngín. Èmi ò owó ni o mú wá ká tó sọ̀rọ̀ bọ́ ọ bá mú wá yín jẹ́ agbọ́n tó wí. Kí ló fi ọkọ? Ee tiẹ̀ agramakala tiẹ̀ náà yé olóhùn ò rí láyé àfi lónìí olóhùn wá fẹ́ kọ́kọ́ nìkan orin tí ọba kọ ẹ̀ńtọ́lọ́hùn ò ṣeun tóun bá ń fẹ́. Gbọ́n sọ̀hún Ọlọ́run bọ́ ọba kì mí wàhálà yìí ń fọ́ ní etí ni. Ìní tó ìní wo pélé yìí bá yà kìkì yín bẹ́ẹ̀ yàn yín o. Kọ́ra ń lù wọ́n náà.
Ayé pọ̀nrọ̀ wọ́n má bọ̀ sí níṣà o, torí pé wọ́n fẹ́ gbọ́nà ìbúrú là o, ọ̀pọ̀ ò máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọ̀nrọ̀ wọ́n má bọ̀ sí níṣà o, torí pé wọ́n fẹ́ gbọ́nà ìbúrú là o, ọ̀pọ̀ ò máa gbà pé ìgbẹ̀yìn. Ẹ má lùlù, ẹ má lùlù, ẹ má lùlù, ẹ má lùlù. Gbogbo iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ọjọ́ àtẹ̀yí tá a bá ṣe lọ́sàn-án ẹ̀ kánì ẹlẹ́ni máa ń jò oògùn wa. Ọ̀pọ̀ ń gbèrò àti jẹ́ṣẹ́ oníṣẹ́ lẹ́yìn tó níṣẹ́ ń ṣe wàhálà. Kánì ẹlẹ́ni máa ń jò oògùn wa. Ọ̀pọ̀ ń gbèrò àti gbọ́mọ lọ́mọ lẹ́yìn tó lọ́mọ ń ṣe wàhálà. Kánì ẹlẹ́ni máa ń jò oògùn wa. Gbogbo iṣẹ́ tá a bá ṣe lówùrọ̀ ọjọ́ àtẹ̀yí tá a bá ṣe lọ́sàn-án ẹ̀ kánì ẹlẹ́ni máa ń jò oògùn wa. Ọ̀pọ̀ ń gbèrò àti gbalẹ̀ onílé lẹ́yìn tó nílé ń ṣe wàhálà. Kánì ẹlẹ́ni máa ń jò oògùn wa. Tó rán lọ́hùn ò dá wa fún wàhálà o. Àwa èèyàn ní èèyàn ló ní fìtínà o. Àwa èèyàn ní tẹ́bárí tọ́mọ aláṣọ bá ń wà kíísà o. Àwa èèyàn ní èèyàn ló ń pa kádàrádà o. Àwa èèyàn ní tẹ́bárí tọ́mọ ẹlẹ́ran bá ń jà sánsùn o. Àwa èèyàn ní èèyàn ló ń sọlé ọ̀làdì kóró o.
Àwa yìí ló jẹ́ nkọrin má jẹ́ ń ṣàṣedànù nílẹ̀ ayé mi. Èmi ni, èmi ni ẹni má jẹ́ ń ṣàṣedànù nílẹ̀ ayé mi. Àṣejèrè ni kémi ń ṣe. Má jẹ́ ń ṣàṣedànù nílẹ̀ ayé mi. Àṣejèrè ni kémi ń ṣe. Bàbá má jẹ́ ń ṣàṣedànù lórí ọmọ mi. Àṣejèrè ni kémi ń ṣe. Má jẹ́ ń ṣàṣedànù nílẹ̀ ayé mi. Àṣejèrè ni kémi ń ṣe. Tíṣu ọmọ bá jiná tí ń fẹ́ jẹ, kákòkòrò má ṣe mú mi lẹ́nu, kákòkòrò má ṣe mú mi lẹ́nu. Ọlọ́run má jẹ́ ṣàṣedànù nílẹ̀ ayé mi. Àṣejèrè ni kémi ń ṣe. Má jẹ́ ṣàṣedànù nílẹ̀ ayé mi. Àṣejèrè ni kémi ń ṣe. Torí gbogbo sísápá àti gò kẹ̀dá lọ́wọ́ lọ́hùn máa lọ́wọ́ o. Ṣáídì gbogbo sísápá àti gò kẹ̀dá lọ́wọ́ lọ́hùn mọ́ ló wà. Tọ́lọ́hùn ò bá kọ́lé náà, tọ́lọ́hùn ò bá kọ́lé náà, bó ṣiṣẹ́ forí ìfọ̀rùn ṣiṣẹ́ lásán náà ń ṣe wàhálà o. Bó ṣiṣẹ́ forí ìfọ̀rùn ṣiṣẹ́ lásán náà ń ṣe wàhálà. Ibà barapá ṣiṣẹ́ ìlàyé lówó lásán láṣẹ làágùn o. Ibà barapá ṣiṣẹ́ ìlàyé lówó lásán láṣẹ. Àti pé gbogbo apáta ṣára lọ́hùn fẹ́, ẹ mọ̀ bínú ẹnìkan. Dédé gbogbo àmọ́ lọ́lọ́run fẹ́ o, ẹ mọ̀ bínú ẹnìkan. Gbogbo ẹni bá ń bẹ nílé ayé, tó ń bẹ nílé ayé, tó mú mi Ọlọ́run, gba atẹ́gùn Ọlọ́run, tó ní ẹtún mímì Ọlọ́run, kò gbọdọ̀ pẹ̀gàn Ọlọ́run. Owó ló máa fẹ́ ọ̀rẹ́, ó tó ra wọ́ ẹ̀sọ́ Ọlọ́run. Ohun káwọn ló bá fẹ́ ọ̀rẹ́, tó ra wọ́ ẹ̀sọ́ Ọlọ́run. Tí kò tètè fún alásìkò, kò ní kò sì sọ́sọ́ Ọlọ́run. Torí bó ṣe fẹ́ràn olówó tó ń fọlọ́wọ́ lówó ló fẹ́ bọ̀rọ̀ kínní tó fún ọ lọ ló tún fẹ́ tálákà, ẹ má bínú ẹnìkan. Tó bá ń torí pé wá wá nǹkan, pé wá wá nǹkan tó ra wọ́ ẹ̀sọ́ lọ́hùn tí kò tètè fún wa lásìkò tó fẹ́ máa ṣì sọ́sọ́ lọ́hùn. Ò bá bínú kúrò lá, bínú kúrò lábẹ́ ọ̀run, kó yẹ tẹ̀lé lẹ́ẹ̀kan kó ló fẹ́ yẹ fọ́ lọ́hùn. Àmọ́ tó bá sọ pé kí ló dé o, kí ló dé, tó bá sọ pé kí ló dé, kó ló fẹ́ bá lọ́rọ̀ ọmọ tó ráyè pẹ̀lú ọ̀run tó bá mi Ọlọ́run ni. Nínú àwọn màláìka tọ́lọ́hún ṣẹ̀dá, ara wọn làṣàrà ìlú tí wọ́n ń pè ní kúwà. Wọ́n kàn jẹ́ kú nìkan là ń po kìkì ẹ̀. Àwọn kan jẹ́ rọ́kìbù pẹ̀lú àti ìdì. Àwọn méjèèjì nìkan ṣẹ́ wálẹ̀. Ire ló gbáyé ṣe rọ́kìbù àkọ́rẹ́. Ìkà ló gbáyé ṣe àti ìdì àkọ́bí. Ìyẹn làkọsílẹ̀ bá ṣe ló pèsè ayé kó tó di pàṣàrà ìlú gan-an. Buhari ọmọ Musa o, kéwù ló yẹ wá, kéwù ló yẹ ká máa ké. Òun ní mọ̀ tó pé táàbò sí owó, àbòsí wọ̀wé ló bọ́lá ju ọ̀sán gan. Kéwù ló yẹ wá, kéwù ló yẹ ká máa ké. Òun ní mọ̀ tó pé táàbò sí owó, àbòsí wọ̀wé ló jẹ́ nkọrin àlàmísì jẹ́rìí ẹ lọ́la. Odìjọ́ mẹ́rin ká tó ríra. Àṣekéwù dùn bí ẹni láyé. Àwọn afáàmì màná jẹ́ òye mi. Àwọn náà kọ́ mi lálífàtà tèmi a, alífàtà tèmi, alif kẹsọ́ tèmi i, alif kẹsọ́ tèmi, alif domọ́ tèmi ń, alif domọ́ tèmi a i ń a i.
Ìbọn kámi sọ́nà mi ṣe èrú bàbá Sùnìyà.
Saheed Òṣùpá ó tó bá wọn nígbà tí ń sọ̀rọ̀ ìwọ náà wà lówó ebi Saheed lọ́wọ́ náà lówó kò sórí mọ́ orí ti tán ó tún dẹ̀ mí. Èè gbádùn ẹ̀.
Màá fi mi wé. Ọ̀rẹ́ ò ti rí járí mu, àwẹ̀ kí ló fẹ́? Òtún lálàáfíà, jọ̀wọ́ kí ló ń wá? Kò yẹ wá ohun tí yóò sọnù àárín ló wà. Tọ́ba lẹ́nìkan ju ẹ̀ ló jà wọn ẹnìkan lọ. Mo fi sọ̀tà fáwọn pẹ́já tí kì í sábà rẹ̀ jà pàtà, ebi ti pa. Ó dẹ́gẹ̀rẹ̀ ó tún dáhùn sódò, kò tún rẹ́jà gbé. Ó wá ń rò kí lòun lè ṣe lọ́kàn ẹ̀. Ó wá gbìyànjú díẹ̀ sí wo ló bá dẹ̀dọ̀. Ṣùgbọ́n jà kékeré ẹ̀já bá mi ló lọ gbé. Bó ṣe ń ká ló nà padà èèmọ́ ti dé. Ó wá yàdà kó òun bẹ̀ ò ẹja sunkún. Ó ti rí járí hùn, àwẹ̀ kí ló fẹ́? Òtún lálàáfíà, jọ̀wọ́ kí ló wá?
Kò yẹ wá ohun tí yóò sọnù wá rí ló wà. Tọ́ba lẹ́nìkan jọ ẹja bàmí bálábà ọ̀hún dákun jọ̀wọ́ má pa mí. Ẹja tí mo wí yìí bálábà ọ̀hún dákun jọ̀wọ́ má pa mí. Tó bá pa mí tó bá ṣe mí kò ní kó yó. Ṣùgbọ́n ohun tó lè yó ẹ èmi kan lè ṣe. Látàní lọ́wọ́ gidi òtún wọn ẹ mọ́. Ó wá jẹja sílẹ̀ ìjàmbá mi yí padà. Ó dèèyàn dápá kan ìjà ò iye mọ́já. Ó ti rí jẹ́rí hùn àwẹ̀ kí ló fẹ́. Ó tún lálàáfíà jọ̀wọ́ kí ló wá. Kò yẹ wá ohun tí yóò sọnù wá nílò wá. Tọ́ba lẹ́nìkan jọ. Àfọ̀pẹ́jáde olówó lẹ́yìn tó tẹ̀lé ń tẹ́já wí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dolówó lẹ́yìn tó tẹ̀lé ń tẹ́já wí. Ó kọ́lé ó ra mọ́tò ó ń lò gbà bó ṣe fẹ́. Ó wá dáná lọ́jọ́ kan ó dè fi lé pọ́tí. Ó pé èrò báyìí ó sọ pé òun fẹ́ ṣe àjọ̀dún owó. Òjò ṣú òjò fẹ́ràn la fàwọn bá bínú. Olólówó ògbúdọ̀ máa pàṣẹ kó máa ṣe. Àṣẹ tọ́jọ́ fi ń yọ òun fẹ́ máa pa. Èyí tọ́run fi ràn òun fẹ́ máa pa. Àṣẹ lórí ohunkóhun òun fẹ́ máa pa. Ó wá tún lọ bẹ́ẹ̀ jà ìjàmbá mi bá ṣe kí ló tún wá? Oníṣòfẹ́dẹ́lẹ́dùmarè ó ní ibà. Ó ní kó díjú ò làbà wọn bá díjú. Ó ní kó lajú ò làbà wọn bá lajú. Ayẹrẹ tó ti gbẹ̀ngbà kan mà ló bára ẹ̀. Tálíkà tó ló fẹ́ dọ̀lọ́rọ̀ tó dolówó. Ó tún fẹ́ délé Èdùmàrè lójú bá já.
Ó ti rí jàrí wù àwẹ̀ kí ló fẹ́? Ó tún lára.
Àdìtúlá èyí Ọlọ́run ló dàpẹ́ láṣìírí. Rìsáàsì yáyé mo ṣe débẹ̀ yẹn. Mo rí ibi tán fabẹ́rẹ́ gún iyán tá ń jẹ. Mo rí nínú ẹ̀mí mo ti ríran wò débi kan. Mo débi tán fowó ọmọ aláǹtakùn sódò kọ́. Mo ti rìnrìn àjò sáìdì rẹpẹtẹ. Èmi dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ títọ́ o.
Ó ti tó èyí tó bá bọ́ sí mi lọ́wọ́ máa jù sápò ni. Arẹwà níbẹ̀ yẹn ó du arẹwà báyìí, bẹ́ẹ̀ yẹn báyìí du arẹwà báyìí, yóò sì mọ ẹ̀jẹ̀ rẹ̀ yóò sì máa kọ bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Àṣírí Ọlọ́run ni wọ́n ń bẹ lọ́dọ̀ bàbá ń Bàrígà àtọ́lọ́run àmọ́ nǹkan náà. Yóò bá wọn bẹ lọ́hùn ọ̀parí. Iná ni bàbá wa gbọdọ̀ fún náà sọ nísìnyí pé wọ́n ti ń bá wa bọ̀ tipẹ́. Ẹ wọ́n ti sọ, ó sì rí bẹ́ẹ̀. Òṣùpá náà ni kò lè fi bàbá Bàrígà ṣeré ní. Gbígbàdúrà Ọlọ́run nu, ẹni Ọlọ́run bá sì ti rán kálukú sí òun ni kálukú ó tẹ̀lé. Bá a ti wà níyìn nísìn, Sàùtí ní fáǹsì tiẹ̀, Rúkà Gàwátì ní fáǹsì tiẹ̀, ọmọ Táyébí ní fáǹsì tiẹ̀, èyí ráńdú inú wọn tí ma bàbá bàtà gíga wọn, Misitura ohun òjò wọn ọ̀gá, àgbákò ohun bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ nílé òjì ọ̀gá, òun náà láwọn ọláwọn fáǹsì tiẹ̀. A lè kó tán, kálukú òmù tiẹ̀ ni. Ẹ wo ya àsàlátù tí ń bẹ nú ayé, kálukú ní ẹ̀jẹ̀ mọ́ àsàlátù tiẹ̀. Àmọ́ Ọlọ́run wá ń wà níyàn kálukú, ṣé kéta ń bẹ nú ọkàn tiẹ̀, ìjọ tiẹ̀ ò ní kún. Ṣé ẹ̀gán ń bẹ nú tiẹ̀, ìjọ tiẹ̀ ò ní kún. A gbogbo ohun tí wọ́n jẹ́, ọ̀fẹ́ máa fi bàtà àwọn èèyàn jẹ́ kínní, ò ní hàn pẹ̀lú gbogbo ohun tó ọmọ ni. Bàbá ń Bàrígà, ní tí mo rí lára rẹ ni pé àníyàn rẹ dáa, òun ní fi ń rí báyìí o. Ẹ ò gba ti wà ní ìlátàárọ̀, ẹ ò gba ti wà ní ìlátàárọ̀. Àwọn jàǹkànjàǹkàn ni wọ́n jòkó wọ̀nyí, ẹ sì lọ. Àbá bàbá yìí pé báyìí náà ni máa múra sí ìwọ́nu Ọlọ́run orí bò ti ń ṣe.